Mo ń gbọ́ formation ní Aso Rock oríṣiríṣi kó tó máa sọ àsọtẹ́lẹ̀. So bá a ti sọ náà la sọ pé gbogbo àwọn tó ń contest, pé kò sí president nínú wọn, pé new party ló máa form ní president mi máa ti jáde.
New party tó kù bí oṣù kan yìí.
Ẹ ní sùn tó ti yé sí òun ni president máa jáde, pé kò sí president nínú wọn. A dẹ̀ ti sọ lọ́jọ́ yẹn pé Ọlọ́run sọ pé APC and PDP, pé APC and PDP, pé òun fẹ́ pa ẹgbẹ́ yẹn rẹ́ kúrò Nàìjíríà tí wọ́n ní exist, torí a ti sọ pé Jonathan ni last president PDP, a dẹ̀ sọ pé Buhari ni last president APC, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa. So a dẹ̀ ti sọ fún yín pé ọmọ ọba ìlú Ọ̀wọ̀ ni Messiah tí ó ń bọ̀ wá tó orílẹ̀-èdè yìí ṣe. A dẹ̀ ti sọ pé Buhari ní second term ẹ̀, bó ṣe máa ṣe lọ nìyẹn, pé kò ní sí changes tí ó máa fi kú mẹ́. So a ti ṣàlàyé yẹn náà pé Ọlọ́run yàn wá láti wá gbádùn ẹ̀mí ẹ̀, kì í ṣe láti tún orílẹ̀-èdè yìí ṣe, pé kò ní rí nǹkan kan tún ṣe lórílẹ̀-èdè yìí. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tá a sọ lọ́jọ́ yẹn, a ti sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ election ti wà lọ́wọ́ wa, pé ṣùgbọ́n àwọn tó ń jìràn tà ní ò jẹ́ ká gbé gbogbo ọ̀rọ̀ yẹn jáde. A sọ díẹ̀ náà ní July, a dẹ̀ ti sọ díẹ̀ náà ní December.
Bẹ́ẹ̀ni, àsọdẹ́mẹ̀ lọ́jọ́ yẹn.
So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n á dìbò. Nǹkan tó lè ṣẹlẹ̀ ni tí wọ́n bá kún fún àdúrà, wọ́n lè date 25 yẹn lè change sí March, but tí wọ́n bá kún fún àdúrà àwọn olóṣèlú, date yẹn ò ní change, 25 yẹn ni. Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á dìbò, torí àwọn kan sọ pé wọ́n ò ní dìbò, nǹkan kan máa ṣẹlẹ̀ kan tó dìbò. Wọ́n á dìbò tán kí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó máa kó tó máa ṣẹlẹ̀, wọ́n á dìbò. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n á dìbò, Peter Obi ò ní wọlé. Wọ́n á dìbò, Tinubu ò ní wọlé. Wọ́n á dìbò, Àtíkù ló máa wọlé, ṣùgbọ́n wọn ò ní gbéjọba fún. PDP ló máa lé ìdìbò yìí. Kò sí ọmọ kò Ọlọ́run fẹ́ pa pátì méjèèjì rẹ ni. PDP ló máa lead, Tinubu ò ní wọlé rárá rárá. Advice mi fún bọ́lọ́run ti sọ fún àwọn tó súnmọ́ Tinubu gẹ́gẹ́ bí gómìnà Akérédolú àti Sanwó-Olú, tó bá ti fẹ́ kàbò, kí Akérédolú kó wà lọ́wọ́ ọ̀tún Tinubu, kó mú yọ̀ dání, kí Sanwó-Olú kó wà lọ́wọ́ òsì ẹ̀, kó mú Chibi dání, kó má jẹ́ kí bàbá gan, torí àti ìfẹ́ kú ẹ̀. Àti sọ láti 2019 láti sọ pé kí wọ́n máa fàdúrà ràn lọ, kó lè fojú ẹ̀, kó má sọ pé tó bá jẹ́ pé Tinubu wà láyé ní o, kíní kankan àìbá ṣe báyìí, kó lè fojú ara ẹ̀ rí, kó mọ̀ pé Ọlọ́run ṣe kíni. Láti 2019 láti sọ pé a ti gbé àdúrà kalẹ̀ fún, kò ní wọlé o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ńgbà tí wọ́n bá dìbò tí PDP ló máa lead, ibẹ̀ ni wàhálà tí máa kọ bẹ̀rẹ̀, torí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé gbogbo àwọn tó jáde tó contest ẹ̀ pé international robber ni wọ́n. Ọlọ́run dẹ̀ farm robber kankan kó wá rú Nàìjíríà, kí Nàìjíríà túbọ̀ kó máa tó wọ́ọ̀sì sí. Àti sọ pé orí Buhari nìyà tí máa jẹ wá gbẹ̀yìn ni pé ńgbà tí wọ́n bá wọlé, Yorùbá, Ìgbò máa dìde, South South máa dìde, báwọn ọgbà pé kóníkálukú, gbogbo àwọn àgbààgbà Yorùbá tí ò dìde tẹ́lẹ̀, gbogbo wọn ló máa dìde o, tó wá ní kóníkálukú kó máa lọ nílọ ẹ̀. Ṣùgbọ́n àwọn náà tí ò ní gbà bí tí wọ́n máa tí Buhari ò bá tètè ṣe nǹkan kó cancel ẹ̀, àwọn àgbààgbà north wọ́n á organize àwọn military, wọ́n á gbàjọba. Military ló ṣe máa mú àwọn tó máa ṣe election. Wọn ò ní gbà pé kí Fúlàní kó tún máa rule wa ní 16 years. Bí tọ́lọ́run fẹ́ gbà pa party yẹn méjèèjì yẹn rú nìyẹn. Tinubu ò ní wọlé, kò sọgbọ́n. Tí Buhari bá dẹ̀ sọ pé òun fẹ́ fipá gbé fún APC, Ẹni tó ń bá fipá gbé fún kò lè lé 3 months, wàhálà máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tó lè lọ́dún kan bẹ́ẹ̀ nu wọn. President kan kan yìnrìn lọ́dún 4, kò sí o. Bí tí ọ̀rọ̀ rògbòdìyàn ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ẹ tó máa dìbò fún APC. Gbogbo Nàìjíríà fẹ́ change party láti dìbò fún ni kí má jẹ̀mú Ọlọ́run tí ó lè ṣe kínní kó lè ṣe. Gbogbo àwọn Haúsá tó ń ṣe kínní, gbogbo everything, wọ́n ń tan àti sọ, wọ́n tan APC ni. Orúkọ tí ìbò bá bẹ̀rẹ̀ ní wọ́n máa rí pé PDP ló ń lọ, ló ń lead.
PDP ló wọlé, ló máa wọlé.
Bẹ́ẹ̀ ni. Òun ló máa lead.
Àtíkù ló máa wọlé.
Bẹ́ẹ̀ ni. So tí ó bá da February, máa sọ òye vote tí mo sọ ti Buhari lọ́jọ́ yẹn tó máa fi ju Àtíkù lọ. Àsọ díẹ̀ nú ẹ̀ tọ́lọ́run bá gbà á láyè. Bí tí ọ̀rọ̀ ìbò máa jọ sí òun la gbé jáde. Ìbò máa wáyé, but PDP ló máa wọlé. Ẹ G5 ò jẹ́ G5 o, ìyẹn ni kó máa wọlé. Iṣẹ́ tí G5 máa ṣe ni pé àwọn G5 máa join tó ọ̀ ní jẹ́ k'Àtìkù ti president, bọ́ wọn ò lè disturb ìbò àti ìdìbò PDP. Wọn bá dìbò, kò sẹ́nì kankan tó fẹ́ gbọ́rọ̀ sáwọn gómìnà yẹn tí Ọlọ́run ti lu Buhari láti sọ̀rọ̀ pé àwọn kó fún àwọn gómìnà. Àwọn gómìnà ló jẹ́ kí ìyà jẹ gbogbo Nàìjíríà. Kò sẹ́ni tó máa listen sí gómìnà pé ẹni báyìí kẹ́ dìbò fún ó ti o. Bí Ọlọ́run ṣe fẹ́, arrangement Ọlọ́run kò ṣe é yí padà. But ibi tí wọ́n máa dúró G5 yẹn, wọ́n wà láwọn tó máa léka pé láyé àwọn ò ní gbà káwùsá rule ń bímọ. Iṣẹ́ táwọn máa ṣe nìyẹn. Kì í ṣe pé wọ́n lè di iṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
So ìbò táwọn wò yìí, PDP ló ní.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè di ọ̀nà tí wọ́n lè fi di lọ́wọ́ pọ̀. Wọ́n ní senator náà. Nígbà tó bá ní kán dìbò fún president, ọjọ́ tó máa dìbò president, wọ́n máa dìbò senator.
At House of Rep.
At House of Reps. Kí ni ọ̀nà wo náà fẹ́ fi ṣe kíní? Bọ́n ṣe ń dìbò president náà ń dìbò kíní, ó tán. So òbí tó wà nìyẹn, bí tí party míì, torí kò yé ọ̀pọ̀lọpọ̀, kò yé bí tí ọ̀rọ̀ ìbò máa fi cancel nìyẹn.
Bàbá, gbogbo ibi tí Bọ́lá Tinubu bá lọ, pàápàá nílẹ̀ Haúsá, èrò pìtìmù lẹ́yìn olè ni. Ṣé pẹ̀lú eléyìí kò ní wọlé bẹ́ẹ̀ náà ni?
Ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Láyé ìgbà tí wọ́n dìbò Buhari, ẹni Jonathan tó fi ní over confidence, èrò pọ̀ pọ̀ jù. Election kì í ṣe yẹn. Gbogbo àwọn tó ń jáde yẹn, ẹ̀mí wa ò ní kò ní káàdì. Àwọn tó register, bó bá jẹ́ bọ́n ṣe ń jáde iná ti register, ọjọ́ INEC tó fi ṣe gbogbo àjù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn tí ò ní káàdì tó máa fi dìbò ló pọ̀ jù nínú wọn. Bọ́rọ̀ òṣèlú ṣe rí nìyẹn o. Tí ó ti ń sìn má jẹ Jonathan kan tó fi ní over confidence pé òun àwọn win ní Buhari ń gbà yẹn nìyẹn. Kò síbi tó bá dé, wọn máa campaign fúnlẹ̀ Haúsá pé Fúlàní kì í ṣe yan rí o, kó má dìbò fún. Èrò á máa kúnbẹ̀, ọkàn á máa balẹ̀. Nígbà tó máa dìbò ńkọ́? Politics yàtọ̀. Ẹlòmíì wọn lọ fún ní nǹkan ni wọ́n fi jáde, wọ́n modernize wọn ni pẹ̀lú rice àtowó kan ṣáàrí yín bẹ̀. So bó ṣe rí nìyẹn.
Bàbá, ṣáájú àsìkò náà lè sọ pé àti Àtíkù o, àti Tinubu o, àti Òbí o, kò sí èké iná tí wọ́n máa já tó máa jáwé olúborí nínú nǹkan tí wọ́n bá wọlé.
Kò sẹ́ni tó máa ṣe president, mo sọ fún yín.
Kò sẹ́ni tó máa jí president.
Ẹ lọ gbọ́ o.
Kò sí ẹni tó máa jẹ president ní.
Mo nǹkan tí mò ń sọ, lọ tún wò ó ní YouTube. Mo ti ń sọ bọ̀ láti before, kì í ṣe yé àyè mo ti ń sọ bọ̀.
Kì í ṣe pé
2 years ago mo ti ń sọ.
Kò sí president láàrin wọn ni o.
Kò sí. Mo dẹ̀ ti sọ níbì kan pé Àtìkù tí tó máa fi kú kò ní jẹ president.
Bẹ́ẹ̀.
Ó wà ní YouTube. Kò sí president nínú wọn. Wọ́n á dìbò fún PDP, wọn ò ní gbé ìjọba fún PDP o.
Tó bá rí
Bàbá ṣe nǹkan
Bitọ́lọ́run fẹ́ gbà nìyẹn.
Bàbá, tó bá rí bẹ́ẹ̀, kí ni nǹkan tó lè tibẹ̀ yọ? Kí ni kí Nàìjíríà máa palẹ̀ mọ́ fún tó bá rí bẹ́ẹ̀?
Ẹ nǹkan tá a máa sọ fún àwọn Nàìjíríà nígbà tó bá bẹ̀rẹ̀, kan má jà, kan má ba nǹkan jẹ́. Bọ́n ṣe ba nǹkan bí jẹ́ bí ayé Abíọ́lá, ìbò yìí máa rí bí ìjù ayé Abíọ́lá ni. Torí bí ó bá wọlé, Yorùbá á dìde. Àwọn Ọbásanjọ́ yẹn gbogbo ló máa dìde pẹ̀lú gbogbo wọn pátá. Àgbààgbà Yorùbá tó máa lọ sí British pa àwọn lọ, àwọn Ìgbò náà agbátẹ̀lé wọn pé àjọṣe wa ti tán, pé kó ní káwọ́ máa pín lọ. Àwọn náà tó dẹ̀ nígbà.
So, ìbò yìí tá a bá múra, ó lè mú Nàìjíríà fọ́.
Wọ́n bá kò ní àwọn ò ní gbà, àwọn ò ní jẹ́ kó fọ́. Wọ́n ti tè á pa gbàgbà.
Sógun Sógun wa ní ṣẹlẹ̀ sà, sógun ní ṣẹlẹ̀.
O kò sógun kan tó wà ń bẹ. Sógun ṣẹlẹ̀ ya Abíọ́lá? Ẹ̀yin lẹ máa bára yín jà tán ní Amẹ́ríkà ń kó bọ̀ ń bọ̀ kíní kan ayé Abíọ́lá. Ṣe eré Amẹ́ríkà ń bí?
So, bàbá, nǹkan tẹ́
Ẹ̀yin ogun ìbò ara yín nìyẹn.
Bàbá, nǹkan tẹ́ sọ fún wa ní pé interim government ló yìí máa padà wá.
Àti sọ̀rọ̀ lórí ẹ̀ lọ títí, àti sọ̀rọ̀ lọ.
Ọmọ wọ̀nyí náà wà ní.
So anybody tí Buhari ò bá ti ṣe nǹkan tó lè ṣe, anybody wọn lè fi ṣe interim.
So tí o bá tètè ṣe kinní kankan, táwọn náà ti bá dé pé Yorùbá fẹ́ lọ, nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi gbé Ọbásanjọ́ wá ní ọ̀pọ̀lọpọ̀ yìí ó mọ̀ láyé Abíọ́lá. Ẹlòmíín sọ pé àwọn lọ gbé Ọbásanjọ́ lé wọn, ò mọ reason yẹn. Reason tó Ọbásanjọ́ fi dé, mo fẹ́ sọ fún yín lénìí.
À ń gbọ́ sà.
Nígbà tá a sọ, nígbà tí wọn gbéjọba Fábíọ́lá tó ń ṣe gbogbo làwọn Yorùbá kan ti bẹ̀ sí ń gbégbèsè báwọn fẹ́ máa lọ ní ọba lóyìnbó ránṣẹ́ sí wọn bí o pé wọ́n ti dé bí o. Àwọn Ìbò náà, àwọn kan náà ti gbégbèsè bí Abubakar ṣe pé lọ ti lọ bá Babangida nìyẹn pé Yorùbá máa fẹ́ lọ o, àwọn ti gbọ́ gbogbo formation o, Ìgbò fẹ́ lọ o. So bí Babangida sọ pé kí wọ́n lọ gbé Ọbásanjọ́ nìyẹn. Tó bá ti gbé Ọbásanjọ́, kí wọ́n ṣèbò, tó bá ti gbé bọ̀ fún president fún Yorùbá, kò ní sí wàhálà mọ́. Yorùbá ní kọ́kọ́rọ́ Nàìjíríà o.
Yorùbá ni.
Yorùbá ni ò ti jẹ́ kí Ìgbò lọ. Tí Yorùbá ti sọ pé òun lọ lé ní Nàìjíríà fọ́. Kò ságbára kan tó wà lọ́wọ́ sá tí Yorùbá ti sọ pé àwọn ń lọ lé ní, torí ó ti wà ńgbà tá a gba òmìnira kí ó ti yé ń sìn, ó ti wà ńbẹ̀, ó ti lóye ọdún tó ń sọ pé tí àjọṣepọ̀ wa tí ò bá ti bá wọ̀, kí oníkálukú kan pínyà. So gbogbo ẹ̀ náà làwa wọ́ọ̀ṣì ń fídíò, torí ọba méjì ló lọ nílẹ̀ Yorùbá, Sir Aládé Tẹ̀rù Ọlágbègí the second àti Adésọjí Adérẹ̀mí ní ọba méjì tó lọ nígbà tó máa gbòmìnira Nàìjíríà. So gbogbo fídíò ẹ̀ náà ṣe ń gbà ẹ̀ náà, ṣó ti yé yín? So bí ọ̀rọ̀ ibẹ̀ yẹn ṣe rí nìyẹn. Kò síjà tí Yorùbá wa ti gbéra gbàgà, ó tán, Nàìjíríà fọ́ nìyẹn. Ṣó ti yé yín? Ní eléyìí, àwọn àgbààgbà Yorùbá máa ṣe kíni, wọ́n á gbéra pé eléyìí tó, kí oníkálukú kó dọ́mú ìyàbọ̀ tó wọ́n dẹ̀ ní gbà, wọ́n á tún máa bá àwọn ọmọ ẹgbẹ́ wọn. Ibi tí changes máa ti wà nìyẹn.
Bàbá.
Tí Buhari ò bá ti lè ṣe nǹkan, military á dẹ̀ overthrow.
Bàbá, lára àwọn tí wọ́n wò àkọ́tọ́ sọ ni pé wọ́n ní ẹ sọ pé láàrin àwọn mẹ́ta, àti PDP o, àti APC o, àti Labour o, kò sí èké tí ó máa di ààrẹ. Èmi náà ti bèrè lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ó dàpẹ́ nìyẹn bóyá ṣe darapọ̀ mọ́ àná. Nǹkan tó wá ń bèrè sí ni pé ṣé Ọlọ́run ti yí ìpinnu ẹ̀ padà ni Àtíkù àfi win ni àbáwọ̀ lọ́rọ̀ ṣe jẹ́ gan?
A ti sọ tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó máa rule náà mẹ́tẹ̀ẹ̀ta. A dẹ̀ ti sọ pé party méjèèjì yẹn, pé Ọlọ́run sọ pé kò rule Nàìjíríà mọ́. Kán lọ wo nǹkan tá a sọ kẹ́lẹ́, kán padà sí YouTube mi, kán lọ wò ó bẹ̀ tí mo ti sọ pé Ọlọ́run sọ pé òun máa pa party méjèèjì run, pé kò rule Nàìjíríà.
PDP o.
A dẹ̀ sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, pé kò sí president inú wọn. Tó bá dìbò, tó bá wọlé, tó bá gbéjọba fún ẹ, jẹ́ president ní sábẹ́lá jẹ́ president. Ṣèbẹ́ni tó bá gbéjọba fún ni president ẹ́ nígbà tó bá declare ẹ̀, tó gbéjọba fún ẹ, ṣé president ni ẹ? Ṣé Abíọ́lá wà ní list president Nàìjíríà tó ń gbé jáde? Ṣe rí mbẹ bọ́ọ̀tìlẹ̀ lọ gbé pákó lé wọn lọ́wọ́. So bó ṣe rí nìyẹn.
Bàbá, so àìgbé fún Àtíkù yẹn ló máa padà wá dárúkèrú, ló ṣeé ṣe kó padà dárúkèrú lò sílẹ̀.
Náà kò sígbà tí ò ní dákẹ́ lò sílẹ̀. Ẹ̀rí pé àwọn Yorùbá ń sìn wọ́n support Ìgbò. Kò sí bí Yorùbá tó support Tinubu. Àgbàgbà Yorùbá, bí Tinubu fail, kò disgrace Yorùbá, because Yorùbá ò support ẹ̀, wọn ránṣẹ́.
Ní àwọn àgbààgbà.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbá tì í.
So, àwọn tálíkà Yorùbá ńkọ́?
Ẹ́?
Àwọn tálíkà Yorùbá ńkọ́?
Jẹ́ ìyá APC ò fìyà jẹ tálíkà lọ́wọ́, tí petrol da 260, tí mi 300. Kò sí nǹkan tó máa fa nǹkan tó ṣẹlẹ̀ tí mo máa sọ fún yín. Mo ti sọ pé Ọlọ́run ti sọ pé party méjì yìí òun máa parẹ́, pé wọn ò ní rule Nàìjíríà. Tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, sábàbí ló ń lò. Òun ni Ọlọ́run máa fi kó sí wọn ní tó máa dìbò fún PDP. Tó bá dìbò tí PDP, Yorùbá, Ìgbò wọn ò ní gbà wọn láwọn ń lọ kí Haúsá lọ máa ṣèjọba ẹ̀ lọ́hùn, àwọn fẹ́ ṣe tiwọn. So wọn ò dẹ̀ ní gbà.
Bàbá.
Wọ́n ti mọ̀ pé ó máa fọ́ Nàìjíríà. Wọ́n ti sọ pé ìyẹn ó fẹ́ fọ́ Nàìjíríà. Kàkí Nàìjíríà fọ́, wọ́n pa gbogbo party yẹn rẹ́.
Bàbá.
Jẹ́ má jẹ́ lọ lọ́rùn.
Bàbá, nínú àwọn ìbéèrè tí àwọn tó ń béèrè lọ́wọ́ báyìí ni pé wọ́n ní ní báyìí tó jáde pé bí àwọn mẹ́ta kò sí tí ó ń lọ ń bẹ̀, wọ́n á ní pásítọ̀ tẹ wá sọ ń gbà yẹn, òjíṣẹ́ Ọlọ́run tẹ sọ ń gbà yẹn, àgbẹ̀ tẹ sọ ń gbà yẹn, ọmọọba olówó tẹ sọ ń gbà yẹn, báwo ló ń ṣe fẹ́ wọlé?
Tẹ bá ti sọ kọjá pé wọ́n á ṣe new party nígbà tó bá cancel gbogbo ìbò, new party, wọ́n form new party, new party yẹn ló máa gbà wọlé. A ti ń sọ tẹ́lẹ̀, bóyá àwọn èèyàn listen sí YouTube mi ni. Nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀ lọ.
So ju gbogbo ẹ̀ lọ báyìí ni pé
A ti ń sọ tẹ́lẹ̀ pé new party ni. Òun ni àwọn kan fi ń béèrè question pé báwo new party yẹn ti máa jáde. Bí new party máa ṣe jáde la gbé fún yín yìí.
Nígbà tí Yorùbá bá lóun lọ, Ìgbò òun lóun lọ, kó ti pé tán, táwọn èèyàn gbà lọ́hùn tó torí bẹ́ẹ̀ wọ́n cancel ìbò, tàbí military gbàjọba, wọ́n da gbogbo ẹ̀rù, wọ́n ṣe election mi tó wọn pé kò síjà mọ́. So bó ṣe rí nìyẹn.
Kọlọ́múdọ́mù yẹ ìgbé lókù.
So wọ́n máa fi ọmọ Yorùbá yẹn, wọ́n máa fi pẹ̀tù sí Yorùbá nínú ni.
Nígbà tó bá dìbò ní sùúrù, nígbà tó bá form party, tó bá tẹ̀ gbé àpótí, ìgbà yẹn ni yẹn máa jáde, ní wọ́n máa lọ gbé yẹn, yẹn máa ní wọ́n máa fi wọlé bọ̀.
Àwọn ọ̀wọ́ tẹ̀sán yẹn.
Kò sí president mo ti ń sọ, kì í ṣe ni kò sí president wọn. Ìbò máa wáyé lẹ́yìn ìbò ní irúkèrúdò máa Ó máa bẹ̀rẹ̀.
Ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sógun, kò sọ́tẹ̀.
Kò sí kó tó dìbò. Lẹ́yìn ìbò, anything can happen.
Tí new party bá wọlé, tí wọ́n tún bòdì tọmọba lọ́wọ́ tó di president, ṣé májèmú yẹn náà ṣe wà síbẹ̀ pé Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbádùn 2025?
A ti sọ fún yín láti kì í ṣe ńlá ti ń sọ.
Bọ́n yẹn ń kàn sí mi bí lèmi náà ń kàn sí yín o. Bọ́n yẹn ń béèrè ni o.
A ti sọ fún yín pé ní pé tó bá wọlé, Nàìjíríà jìyà fún ọdún 2, pé wọ́n á jìyà gidi. Kì í ṣe kí wọ́n máa kò ní, kì í ṣe miracle tó ń pariwo tó ń bá débẹ̀ ń sin irọ́.
Ẹni wọ́n á jẹ pótò.
Wọ́n á jọ lẹ́yìn ọdún 2 yẹn, ìrọ̀rùn dé ni. Gbogbo mo ti ń repeat ẹ̀, kì í ṣe ní láti 1992, mo ti ń repeat ẹ̀, kì í ṣe ní.
Bàbá, lára àwọn ìbéèrè tó tún wá ni pé ǹjẹ́ àti ẹ̀ lè morúkọ ọmọọba ìlú Ọ̀wọ̀ náà tí yóò di ààrẹ ní?
A ti sọ fún yín kọjá pé bàbá ẹ̀, orúkọ bàbá ẹ̀ Joseph. Kí ló tún fẹ́? Nǹkan tá a ti sọ kọjá.
Joseph pọ̀.
Ẹ̀yàn mi ni ẹ jẹ́ ń sọ fún yín, tọ́lọ́run bá yàn yàn nígbà tó ó yàtọ̀ sí tẹ̀yìn o. Ẹnìkan sọ pé mi ló kàn. Nígbà tí Joseph yan Dáfídì, nígbà tí Samuel yan Dáfídì, tọ́lọ́run ní kó yan Dáfídì, Dáfídì pamọ́ ni wọ́n ní kó má pariwo káàkiri. Nígbà tí Samuel yan Saul, tí àgùntàn bàbá ẹ̀ sọnù, tó wá dẹ́dọ̀ ẹ̀, tó fi òróró sí lórí pé àyàn ọlọ́ba, òun kó má sọ fún ẹnì kankan pé òun fẹ́ jọba. Nígbà tí Dáfídì náà tún lọ sẹ́dọ̀ Saul, Saul ò mọ̀ kán ti yan ọlọ́ba, kò sọ fẹ́ni kankan. Ẹni nǹkan Ọlọ́run secret ni. Ẹni tó wá wọ ẹgbẹ́ àjẹ́ ló ń lérí, èmi ló kàn. Kó lọ wọ ẹgbẹ́ ògbóni, èmi ló kàn. Kó lọ gbẹ́kẹ̀lé ògùn, èmi ló kàn. Ọlọ́run ò yan nǹkan tí ẹ máa ń fi ń pamọ́ ni. Ẹ lọ wo gbogbo Ọlọ́run ṣe yan gbogbo àwọn kan.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
No, kò sí nǹkan tó náà máa yan. Kó máa pariwo.
Ọlọ́run bọ̀.
Eléyìí tá a máa gbé jáde la gbé jáde yẹn. Orúkọ bàbá ẹ̀ Joseph. So a ti gbé jáde, kò tí kinní kankan.
Káàkiri gbogbo tí ẹ ti ń wò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.